Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí kan tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Agbébọn kọlu daycare àwọn ọmọdé, ẹ̀mí ènìyàn 33 sọnù. Ó kéré tán ènìyàn 29 ló ti dágbére fáyé lẹ́yìn tí ọkùnrin kan déédé ṣínà ìbọn bolẹ̀ nílé ẹ̀kọ́ àwọn ọmọ wẹ́wẹ́ kan ní Thailand. Ìròyìn ní iṣẹ́ ọlọ́pàá ní ọkùnrin tó ṣe láabi náà ṣe tẹ́lẹ̀ kí iṣẹ́ tó bọ́ lọ́wọ́ rẹ̀. Afurasí náà ti na pápá bora báyìí, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ọmọ wẹ́wẹ́ àti àgbàlagbà wà lára àwọn tó bá ìkọlù náà lọ. Yàtọ̀ sí pé ó yìnbọn lu àwọn ọmọdé àti àgbà tó wà níbẹ̀, afurasí ọ̀hún tún gún wọn lọ́bẹ. Àwọn ọlọ́pàá ní àwọn kò tí ì lè sọ èrèdí ìkọlù náà. Ẹ̀wẹ̀, wọ́n ní inú ọkọ̀ akérò Toyota kan ni wọ́n ti rí afurasí náà kẹ́yìn. Ẹnu lọ́lọ́ yìí ni wọ́n jáwé lọ gbélé fún ọkùnrin náà ṣáájú ìkọlù tó ṣe. Ọ̀kan lára àwọn ọ̀gá ọlọ́pàá lágbègbè Nong Bua Lamphu sọ fún àwọn akọ̀ròyìn pé ọmọ wẹ́wẹ́ 23 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní Thailand lọ́dún 2020. Ọmọ ológun kan yìnbọn pa ènìyàn 21 tí ọ̀pọ̀ àwọn míì sì fara pa nílùú Nakhon Ratchasima.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.